Dára 50 golden years birthday, two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Àwíkòǹkò FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akínọlá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Àwíkòǹkò nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ǹjẹ́ ẹ̀ka ni mi máa dúró fọ́tí ilé òtítà lé ni mi máa rọrùn mọ́ sọ ayéré ni mi ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò èyí tó fún pin bí ẹ̀gbọ́n òun èyí ọmọ yẹnuyẹnu. Àkàndá, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Mo kí gbogbo apá akó ayẹyẹ òní eléyìí, World Folklore Day, fún gbogbo àwa tá a bá mọ̀ nípa èdè àti àṣà Yorùbá, tá ń gbé èdè, tá ń gbé àṣà Yorùbá lárugẹ, pàápàá jùlọ àwa tá ń pè ní akùnyùngbà, àwa kéwì, àwa pẹ̀sà, àwọn onílù, àwọn oníjó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ntí àyájọ́ Folklore Day tó dálé lórí nu ńbẹ̀ náà ni mo ti wá wò wípé ó yẹ kí n dúpẹ́ olóore àdá àdá tán, ọpẹ́ olóore àdá rèrè àrè lọ́wọ́ National Museum of Unity tó wà nílẹ̀ Ìbàdàn. Eléyìí àjọ àti iléeṣẹ́ tí ń pàṣà, tí ń pa nǹkan àlùmọ́nì, nǹkan ìṣẹ̀ǹbáyé ìran kọ̀ọ̀kan mọ́. Kì í ṣèran Yorùbá nìkan ni National Museum wà fún. National Museum wà fún ìtọ́jú àṣà, ìtọ́jú àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa, àwọn nǹkan àjogúnbá wa, láti sọ lọ́jọ̀, láti tọ́jú ẹ̀ torí àrọ́mọdọ́mọ wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a rí rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti rí tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a rí pé ńlọ wà ní National Museum. Wọ́n gba níyànjú, ẹ̀ láǹfààní àti lọ bẹ̀ nígbàkigbà, ẹ̀ láǹfààní àti máa ọmọ yín lọ síbẹ̀ kí wọ́n lọ wo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, kí làwọn baba ńlá baba wa ti lò sẹ́yìn, kí làwọn ìyá ńlá wa ti lò sẹ́yìn. Oríṣiríṣi àwọn irun lọ́lọ́kan ọjọ́ kan, irun táwọn obìnrin ń ṣe lọ́lọ́kan ọjọ́ kan, aṣọ ogun ni, aṣọ ọdẹ ni, aṣọ egúngún ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi ìlù lọ́lọ́kan ọjọ́ kan, gbogbo ẹ̀ ló kún bẹ́ẹ̀. Àjọ yìí ni wọ́n wá fi àmì ẹ̀yẹ dá ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ àti àyànfẹ́ yín lọ́lá, Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. Àmì ẹ̀yẹ ọ̀hún òun náà ní ń bẹ ní iwájú mi yìí, níbi tí wọ́n ti fi wá ṣe Ambassador of Museum Cultural Heritage. Pẹ̀lú ògo Ọlọ́run, èmi nìkan kọ́ ni wọ́n fi àmì ẹ̀yẹ ọ̀hún rèé o. Àmì ẹ̀yẹ ọ̀hún rèé o. Kò ṣeé ṣe bí kì í bá ṣe pé tí ì bá sọ láyín ọlá sọ lẹ́gùn jẹ igi súnmọ́gi lọ̀bọ́ fi ń yọ̀. Bí sàṣìṣàṣe bá ṣàṣì tí ò sí jàṣìjàṣì, ó dá mi lójú pé ṣàṣìṣàṣe ni kò lè já dáṣe jẹ. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ̀yin, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin lẹ ní o. Ambassador of Museum Cultural Heritage, òun náà ni wọ́n fi àyànfẹ́ yín, olólùfẹ́ yín, Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò ni wọ́n fi dá mi lọ́lá. Èmi nìkan kọ́. Tẹ́ bá wo àwọn àwòrán tí a yà ń bẹ̀, ẹ rí èmi àti gbajúgbajà òṣèré tíátà nì, ìlúmọ̀ọ́ká olùdarí eré orí ìtàgé Ibrahim Chatta, àjọ wà ń bẹ̀ ni. Bákan náà ni bàbá wa Kúnlé Ológun Dúdú, àjọ wà ń bẹ̀ ni. Wọ́n jọ fi àmì ẹ̀yẹ yìí dá wa lọ́lá ni. Àjọ jẹ́ aṣojú fún ilé ìpàṣàmọ́ eléyìí, National Museum of Unity tilẹ̀ Ìbàdàn. Pẹ̀lú ògo Ọlọ́run, àtèmi àti Ibrahim Chatta àti Kúnlé Ológun Dúdú àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun náà ni wọ́n fi ṣe aṣojú àṣà àbí aṣojú ilé ìpàṣàmọ́ náà ló jẹ́ kí n sọ wípé mo dúpẹ́ olórí àdá àdá tán, Lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, fún ìrántí, fún ìkàsí, fún ìkàyẹ, torí pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ní ń bẹ nínú ayé o, ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ní ń bẹ nílẹ̀ Ìbàdàn. Àwọn èèyàn tó lẹ́bùn rẹpẹtẹ, wọ́n kún pínlẹ̀ Ọ̀yọ́, wọ́n kún pínlẹ̀ Ọ̀ṣun, wọ́n pọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire bíi bàbá ìṣùá. Ṣùgbọ́n ilẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó wo mọ́kẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni, látàrí bẹ́ẹ̀, òun náà ní kí n mọ̀ kí ìyá wa Mrs Oríyọmí Pamela Otuka, tí wọ́n jẹ́ curator àti deputy director, National Museum of Unity. Bákan náà ni ìyá mi dáadáa Mrs Ọlátúndé Caroline Olúyẹmí, tí àwọn jẹ́ program director. Lágbára Ọlọ́run, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni yọmọ èèyàn. Mo ń sọ̀rọ̀ nípa Alhaji Ibrahim Chatta. Bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn àbí bí oṣù bíi mélòó kan sẹ́yìn, tẹ́ ẹ bá wò dáadáa, àwọn èèyàn kan ń misinterpret, misunderstand ìṣẹ̀lẹ̀ tó wáyé nígbà tí mo lọ sí Africhatta Village ní Ọ̀yọ́, nígbà tí mo sọ pé mo fẹ́ lọ ṣe àbẹ̀wò síbẹ̀, tó fi di pé àìgbọ́ra-ẹni-yé wáyé láàrin èmi àti àwọn òṣìṣẹ́ ibẹ̀. Ṣe mọ̀ wípé kò sẹ́ni tí mèdì àyàn bí ẹni tó mú gọ̀gọ́ ẹ̀ lọ́wọ́? Ẹni ó bá gbómìnira dání ní ọmọ tó mele ń sọ. Kò wá sí ẹni tó lè mọ̀lú tú bí onílùú, kò sẹ́ni tó lè mọ ọ̀nà ọgbà ju ọlọ́gbà lọ. Ó túmọ̀ sí pé àtẹ́lẹwọ́ ẹni la fi wáre fún ni, la fi wáre fúnra ẹni. Kò sẹ́ni tó lè dáàbò bo iṣẹ́ ẹni bí ẹni gangan. Àtẹ́lẹwọ́ ẹni nìkan ni kì í tan ní jẹ. Ó túmọ̀ sí pé bàbá bàyàn síbi iṣẹ́, àbá aláwọn èèyàn ń bi iṣẹ́, ntọ́ bá wọ́n ni wọ́n lè ṣe lẹ́yìn ẹni. Kò túmọ̀ sí pé wọ́n sojú ẹni dáadáa. Àwọn kan wà tí ó sojú wa dáadáa, àwọn kan wà tí ò ní sojú wa tó bá a ṣe fẹ́. Ẹ jẹ́ á gbà wípé àṣìṣe wáyé nígbà náà lélẹ̀, tí ó túmọ̀ sí pé èmi àti ẹ̀gbọ́n mi Ibrahim Chatta lónìí àti láǹfààní àti ríra, àti láǹfààní láti fi ẹrúnú àti ẹ̀hónú hàn síra wa, nígbà tó jẹ́ pé àtahán àtẹ̀yìn wọ́n mọ bára wọn ní gbólóhùn asọ̀, wọn kì í wá dúró di alàgàtà tí wọ́n fi yanjú ẹ̀ láàrin ara wọn. Pẹ̀lú ògo Ọlọ́run, Ibrahim Chatta ò bá Àkàndá ọ̀rọ̀ Awíkonko jà, Àkàndá ọ̀rọ̀ Awíkonko ò bá Ibrahim Chatta jà. Ibrahim Chatta, ọ̀kan gbòógì, ọ̀kan pàtàkì nínú àwọn tí Ọlọ́run jíǹkí ohùn fún, nínú àwọn tọ́lọ́run ọba mi jíǹkí ọpọlọ fún, nínú àwọn tí Ọlọ́run ọba mi sàlẹ́sà tó fún ní àwọn ẹ̀bùn tó ṣàrà ọ̀tọ̀, nínú àwọn tí Ọlọ́run ọba mi sàlẹ́sà tó fún ní ìwà tó yàtọ̀. Níbi tá a padà parí ẹ̀ náà sí ni pé ó yẹ kí n pè kí n tó wá pé adìẹ funfun mi ni ọmọ ara rẹ̀ lágbà. Mo wá ní ọ̀dà Akínlọ ti lọ, kí Akínbọ̀ bọ̀. Ẹ̀rí tẹ́ bá wo àwọn àwòrán yẹn dáadáa, pẹ̀lú ẹ̀rín ìdùnnú látọkàn wá ńlá fi jọ ṣe. Mo kí Ibrahim Chatta dáadáa. Lálá yín tó lọ sókè kò ní wálẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ti ga ẹ̀ ní gàgà lálá, torí lálá nìkan ní lọ sókè tí padà wálẹ̀. Ibi tẹ́ ẹ ga dé kò ní takú síbẹ̀ lágbára Ọlọ́run. Wá láti dààmú onímọ̀nà lẹ́yìn ẹ̀ ní rí bànújẹ́. Lẹ́ẹ̀kan sí i, mo kí National Museum of Unity nìbàdàn fún eléyìí o. Mo mọ rírì rẹ̀ ju bẹ́ẹ̀ ṣe ní lọ́kàn lọ pé àwọn èèyàn kan wo ń ṣàkíyèsí, wọ́n wo àwọn nǹkan tá à ń ṣe, wọ́n mọ rírì rẹ̀, wọ́n sì mọ bí wọ́n ṣe san fún èèyàn lẹ́sàn-án. Nǹkan kọ́ bẹ̀rẹ̀ World Folklore Day in recognition. N ò sábà rí yun dáadáa. Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí, aka Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, Ambassador of Museum Cultural Heritage. Ẹ̀yin olólùfẹ́ mi, Awíkonko Development Fans Club, ẹ̀yin lẹ ní o. Ẹ jẹ́ kí n sọ pé mo dedicate ẹ̀ fún Awíkonko Development Fans Club fún àdúrótì wọn, fún àtìlẹ́yìn wọn lóòrèkóòrè. Ẹgbẹ́ gidi tí Ọlọ́run ọba mi dá nítorí tèmi ni.
Ẹ̀ ní mọ́ bójú ọmọ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ọkàn ìṣòro láàmú sanra. Ẹni tí bá ń bomirin ló ń tìka lára rẹ̀ láò bomirin pẹ̀lú. Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣèmí agbóore ìsọpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Mo dúpẹ́ o, mo mọ̀ lóore o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko jákèjádò àgbáyé, mi ò ní wáyé tì, ẹ̀ ní wá mi tì, àti mi àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Àkàndá ìfáàrà náà ni, bẹ́ńbẹ́ bá náà ni, bímpínní bá náà ni, tíntín bá náà ni, kónkóló bá náà ni, láti kàn wá fi ẹ̀mí ìmoore hàn, torí pé ọ̀rọ̀ tó bá gbalẹ̀ nìkan ìfàárọ̀ sọ, èyí tó bá gbọ̀sán àìsọ lálẹ́. Mo rí i pé òní níbi a bá ti ìjọ tá a bá ti ríbi náà níbí wọlé, òní tí ayẹyẹ ọ̀hún wáyé, òní náà ni kí n ṣèdúpẹ́. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan ọ̀kan àtìlẹ́. Má gbàgbé, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. And Àkàndá ọ̀rọ̀ Awikonko, ambassador of Museum Cultural Heritage. Ẹ ṣé o, ó dàbọ̀.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.